Yà, ẹ káàbọ̀ sórí ètò Bàbá Alágbádá. Mo rí wípé ẹ̀yin èèyàn wa ti ń fojú sọ́nà lẹ́yìn ọdún kan tá a ti ṣe Bàbá Alágbádá apá kìíní lórí ètò wa. Ètò Bàbá Alágbádá dá lórí àti máa pòwe àti ìtumọ̀. Èyí ni láti sọ fún ẹ̀yin èèyàn wa wípé òwe àti ìtumọ̀ kì í ṣe ògidì. À ń ṣe láti fi ṣe àwàdà, láti pa àwọn ènìyàn wa lẹ́rìn-ín. Ní àkókò yìí, a fẹ́ ṣe apá kejì Bàbá Alágbádá. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ fẹ̀yìntì, kẹ́ gbádùn àwọn òwe àti àwàdà ìtumọ̀ Bàbá Alágbádá apá kejì lórí ètò. Tẹ́ ẹ bá ṣe ń gbádùn ẹ̀, tẹ́ ẹ fẹ́ràn rẹ̀, ẹ máa bá wa subscribe. Thank you. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé.
Ó mà tó ọdún kan tá ti ń retí yín.
Ẹ ṣé.
Àbí kò tí tó bẹ́ẹ̀?
Ó ti tó bẹ́ẹ̀, atọ́kùn.
A ti ń retí apá kejì láti ọjọ́ yìí because àtìgbà tí ẹ ti fún wa ní apá kìíní, a ti ń fojú sọ́nà fún apá kejì. Inú wa dẹ̀ máa dùn ní àkókò yìí láti lè gbọ́ apá kejì Bàbá Alágbádá lọ́dọ̀ yín nípa àwọn òwe tí ẹ fún wa ní ọdún tí ó kọjá. Inú wa yìí ń dùn láti máa gbọ́ irú àwọn òwe bẹ́ẹ̀.
Ẹ ṣé, atọ́kùn.
Bàbá Alágbádá, mo ní àwọn òwe kan láti béèrè lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ kẹ́ fún wa ní ìtumọ̀ ẹ̀ lẹ́sẹsẹ.
Màá fún yín. Ẹ ṣé, atọ́kùn.
Àkọ́kọ́,
Bẹ́ẹ̀ni.
Lálá tó ròkè.
Àṣà lórókè, ẹyẹ àṣà ni. Bẹ́ẹ̀ni.
Àṣà ló ròkè.
Àṣà lórókè, tí lálá bá ròkè, àṣà ni.
Bàbá Alágbádá, Inú wa máa ń dùn fún àwọn ìtumọ̀ tí ẹ máa ń fún wa.
Mo ń gbọ́ yín, atọ́kùn. Ẹ ṣé.
Èkejì tí mo ní bíbà yìí, òun ni tójú tìyẹ́.
Òun la máa ń rí lára adìyẹ.
Bàbá Alágbádá.
Èmi nìyẹn. Tẹ́ ẹ bá padìyẹ ẹ rójú ẹ bá ìyẹ́ ẹ lẹ́tẹ́ tì dànù.
Ẹni tó bá máa jẹ nínú àpáta wa ń kọ́?
Á fi kọ́hún sínú omi tí ó fi sè é.
Ah, Èyí ò wá pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Bàbá Alágbádá, Inú wa máa ń dùn láti máa gbọ́ àwọn ìtumọ̀ wọ̀nyí.
Mò ń gbọ́ yín. Ẹ ṣé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Mo tún ní àná, mo tún ní míì tí mo máa béèrè lọ́wọ́ yín.
Mò ń gbọ́ yín, atọ́kùn.
Ó ní ojú tó máa bá ní kalẹ̀ ńkọ́ o?
Ọlọ́pàá òkè gbárù ojú bẹ́ẹ̀.
Hey, bàbá Alágbádá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ó ń bọ̀, ó ń bọ̀ ńkọ́?
Ibẹ̀ ló máa gbà sá lọ.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ó ń bọ̀, ó ń bọ̀.
Ibẹ̀ ló máa gbà sá lọ.
Ẹni tá wá ní kó fẹ́ ni lójú ńkọ́?
Owó ló máa béèrè lọ́wọ́ yín.
Tí bá ní kó fẹ́ mi lójú?
Owó ni ó béèrè. Bẹ́ẹ̀ ni.
Ṣé o, mo ti gbọ́ o, atọ́kùn. Bàbá Alágbádá.
Mò ń jẹ́ yín.
Wọ́n ní tí òkété bá dàgbà ńkọ́?
Ó ti tó pajẹ nìyẹn.
Wow! Bàbá Alágbádá.
Èmi nìyẹn, atọ́kùn, mò ń jẹ́ yín.
Bá mi na ọmọ mi wá ńkọ́?
Ó kó lè wọ University of Lagos ni. Bẹ́ẹ̀ ni.
Òkè o, mo ti gbọ́ o. Bàbá Alágbádá.
Èmi nìyẹn.
Wọ́n ní bí a bá ju ọ̀bẹ sókè nígbà igba.
Alápatà ti fẹ́ bẹ̀rẹ̀ ẹran títà.